Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ má yí kúrò ńbẹ̀ o. Ẹ máa wo Kaftan. Mẹ́bẹ́ mi ló yẹ kí n kọ́kọ́ dúpẹ́. Ayérayé nínú àwọn ọ̀run. Mo lémi ló yẹ kí n kọ́kọ́ máa gbé ọ̀gá. Ọlọ́run tèmi, gbanigbani tí a sáyà. Ọ̀rọ̀ mọ́ níṣẹ́ fàyà tí ọkùnrin ogun. Ọlọ́run àná, Ọlọ́run tó lọ́kànrin kése. Mo bẹ́ mi ló yẹ kí n kọ́kọ́ dúpẹ́. Mo ní mo jí lóòrọ̀ ẹni, mo gbápá mi ó ṣe é gbé, mo gbẹ́sẹ̀ mi ó ṣe é gbé. Mo ní wọn ò fẹ́ gbà fún mi lóúnjẹ jẹ. Mẹ́bẹ́ mi ló yẹ kí n kọ́kọ́ dúpẹ́. Mo ní ara mi ò yẹ sáré. Èmi ló yẹ kí n kọ́kọ́ dúpẹ́. N ò dá àjẹgbẹ́ mi lọ. Àánú rẹ̀ ló gbé mi ró. Àánú rẹ̀ ni mo rí gbà. Èmi ló yẹ kí n kọ́kọ́ máa dúpẹ́. Ọlọ́run àwọn ọlọ́run sáà mọ́ tọ́jú mi. Wọ́n máa dúpẹ́ sí ọ ní lójoojúmọ́. Kábíyèsí Olódùmarè, ẹ rí i pé orin ọpẹ́, orin ìyìn náà ni mo mú dé. Lóòrè ní mò ń pé èmi ló yẹ kí n kọ́kọ́ dúpẹ́ gẹ́gẹ́gẹ́. Nítorí mo tún ti sùn, mo tún ti jí láyọ̀ àti àlàáfíà. Ẹ rí i pé ọpẹ́ ló yẹ Elédùmarè. Ọlọ́run tí ń tọ́jú wa láì gbowó, ń tọ́jú wa láì gbòbì, ń tọ́jú wa láì fi sentimental kún. Ẹ rí i pé ọpẹ́ náà ló yẹ Elédùmarè. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ èní. Orin ọpẹ́ ni ẹ jẹ́ á mú sẹ́nu. Ọdún yìí ń parí lọ, ó sì tún ṣe gbogbo ẹ̀ lọ. Ọdún tuntun náà tún ti wọlé dé. Ẹ jẹ́ á ṣà máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè nítorí pé ọpẹ́ náà ló tọ́ sí Ọlọ́run alààyè. Kí wọ́n máa fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ ti mọ̀ pé tí mo bá ti dé báyìí, èmi àti èkejì mi náà la jọ ń dé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ wo gbogbo díndọ̀dì.
Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ ìyá wa.
Mo dúpẹ́.
Ṣé dáadáa lẹ dé?
Mo dúpẹ́.
Ará ilé ńkọ́?
Mo dúpẹ́. Ìwọ náà ni.
Ṣé ìjà ló bá dé lóòrè ni?
Irọ́ ìjà kọ́.
Bó wà ní?
Ìwọ ló fún mi ní inspiration.
Ẹ ó dà bẹ́ẹ̀.
Orin ọpẹ́ ló mú bọ̀ Òun ló fún mi ní inspiration tí
Ah, bẹ́ẹ̀ ni, ọpẹ́ ni, ọpẹ́ ni. Nígbà tí à ń gbọ́ mo dúpẹ́.
Ẹ
Mo dúpẹ́. Ẹ pé ẹ dákun.
Àbúrò pé ó ti fẹ́ máa rẹ̀ mí.
Mo bá àwọn tí fẹ́ máa dìjà ni.
Àlejà.
Ah, bẹ́ẹ̀ ni.
Láyé. Ọpẹ́ ni.
Ọpẹ́ ni.
Ìwọ ló fún mi ní inspiration.
Bẹ́ẹ̀ ni, ọpẹ́ ló yẹ ká mọ̀ ọdún.
Bí kì í ṣọlá rẹ̀, ta la fẹ́ sọ pé a jẹ́? Àní ọpẹ́ olóore àdá ìdátán.
Kí ni wá? Kí la jẹ́, kí la já mọ́?
Bẹ́ẹ̀ ni. Ọpẹ́ olóore àdá ìdátàn.
Bẹ́ẹ̀ ni.
Fọ́ba tó dá wa, ó dojú síbi tó yẹ kó dá sí. Imú wà níbi tó yẹ kó wà.
Bẹ́ẹ̀ ni.
Etí wà níbi tó yẹ kó wà.
Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ wa wà níbi tó yẹ kó wà.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn nǹkan wọ́n so ọwọ́ wọn rọ̀ báyìí. Àwọn ẹlòmíì ẹnu tó yẹ kó máa fi kọrin ọpẹ́ tó kọ lẹ́ẹ̀kan tèmi náà fi ń dúpẹ́ yìí, ó ti tì pa.
A sì fi yọ̀ wọ́n.
A fi yọ̀ wọ́n.
A fi ń gbé Ọlọ́run ga ni.
A fi ń gbórúkọ Ọlọ́run ga ni.
Gbogbo àwọn tí wọ́n sì wá sọwọ́ wọn rọ̀ tó sọ, Elédùmarè ọlọ́jọ́ èní tó ṣílẹ̀kùn èní, á mú ìtura wá sínú àgọ́ ara yín.
Lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè. Lówùúrọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ jáde.
Á mú àlàáfíà wá sínú àgọ́ ara yín.
Àmín. Láṣẹ Èdùmàrè.
Gbogbo kò ṣeé ṣe nínú ayé yín l'Elédùmarè máa bá wa tún ṣe.
Láṣẹ Èdùmàrè. Láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ jáde, àṣẹ sì tẹ̀lé.
Lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, àṣẹ
Bẹ́ẹ̀ ni.
Torí pé kí ni ọlá bàtà ní mọ́dọ̀ ṣàn.
Bẹ́ẹ̀ni,
ọlá bàbá ọmọ ní mọ́mọ́ yan fandafanda. Ọlá Ọlọ́run làwa ń jẹ, bí kì í ṣọlá rẹ̀ ta la jẹ́? Ìwọ imagine kí bàbá èmi àti ẹ jẹ́ gómìnà ìlú yìí lásán.
Á sú mi.
Ṣáà ní máa yan fandafanda bó ṣe wà.
Àmọ́ yọ̀hún.
Gómìnà nìyẹn o.
Àmọ́ ṣàkọ.
Ṣùgbọ́n àwa wá ju ọmọ gómìnà lọ.
Ah, kí ló ń sọ yìí? Ó mọ èmi ni.
Ọmọ ọ̀gá ògo.
Ṣó mọ èmi ni? Èmi lọmọ bàbá tó bá lórí ohun gbogbo.
tó bá lórí ohun gbogbo. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ náà ṣe jẹ́ nìyẹn.
Àrí ìró àlá sọ̀rọ̀ mọ́ tàsí àsọ̀rọ̀ má yẹ òun.
Bẹ́ẹ̀ ni. Ó tàsé tì.
Bàbá mi ti sọ̀rọ̀ tẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbin.
Òun la fi ń yan, la fi ń dún, là ń fọhùn bí pa àmọ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Bí pé adájọ́ àwọn akẹgbẹ́ wa lọ. Ọlá Ọlọ́run là jẹ́, òun náà la fi ń dúpẹ́ lọ́jọ́ tòní. Òun náà lẹ́nu ọpẹ́ wa òfin nìkan níwájú Elédùà ọba mi Àláùrábí.
Láṣẹ Ọlọ́run ọba.
Òun náà lèmi náà fi ń kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tòní. Ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénú ṣẹ̀mọ̀ pé tá a bá ti dé, gẹ́gẹ́ bí èkejì mi náà ṣe máa ń sọ, àti Kọ́lá wá, a sì ti Káyọ̀ wá yóò sì bá gbogbo wa kalẹ̀ láṣẹ Èdùmàrè.
Ti Káyọ̀ dé.
Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Èmi láya wọn ló mú Èkìtì, ọmọ wọn lóńdó o, Oǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ méjì káyẹ̀nà bí ọkọ́, èmi lọ́mọ wá ọmọ ẹkùn, ọmọ àgbógbó mọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́. Dúdú Yẹmi lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ fún tòwúrọ̀ yìí. Ẹ máa bá wa ká lọ, ẹ gbádùn wa dọ́ba láṣẹ Èdùmàrè.
Bí èbó ti ń gbádùn
Tí.
Bí àwọn bàbá tèmi wọ́n sì ti ń gbádùn ẹ̀kọ́ gbóná.
ẹ̀kọ́ àtàbùlà Àtàbùlà àtiyán.
Bẹ́ẹ̀ ni. Ẹ o, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹ bá ti ń sọ wípé ẹ kú àmójúbà akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ títí òwúrọ̀ ní àsìkò tó tá ṣíra wa létí, tá ṣíra wa létí ká tó lọ kán lu agbami ọ̀rọ̀ tá a sọ lórí ètò lẹ́ni gangan. Kí la fẹ́ fi ṣíra wa létí? Ó ń lápá àkórí ẹ̀ ní ẹnu. Òwúyẹ́.
Òwúyẹ́.
Aṣòro sọ bí ọ̀rọ̀. Ẹnu.
Ẹnu lẹ́bọ.
Àwọn bá mi wá pé ẹnu ní ńlá ni, ẹnu ní ń pa ni. Wọ́n pé ẹnu má pa mí. Ah, bẹ́ẹ̀ ni, kẹnu má pa mí kó má pa ẹ́, kó má pa gbogbo àwọn tí wọ́n ti darapọ̀ mọ́ wa lórí ètò lóore ní, gbogbo àwọn tí a jọ wà nínú ilé àgọ́dọ̀, kí ẹnu wa kó má pa wá, kó ṣáà máa là wá ni.
Àmín Èdùmàrè. Àmín o. Àmín o.
Kó máa là wá ni.
Ọjọ́ tá a bá máa sọ̀rọ̀ tó máa pa wá, tó máa fún wa ní problem, ká má rí sọ, ká ṣàrà pé ó yẹ ọ̀rọ̀ tán tí ẹ̀ ń sọ kó má yé wa.
Débi pa máa dá sí i. Ẹnu. Àwọn bá mi lọ́rùn gangan ní ẹnu aráyé, ẹnu aráyé lẹ, ẹnu lẹ́bọ, ẹnu lẹ́bọ, ẹnu la fẹ́ sọ̀rọ̀ lé lórí lórí tá a fẹ́ fi ṣí wa létí. Báwo gangan lẹ̀yin ṣe ń lo ẹnu tiyín? Ẹlòmíì ò délé ẹlẹ́bà ni.
Ẹnu mi má pa.
Túyẹ̀rì ètè.
Ẹnu mi má pa mí.
Gbogbo ọ̀rọ̀ tí wọ́n pè wọ́n sí, àtẹlẹ́yìí tí wọ́n pè wọ́n sí, gbogbo ẹ̀ ló máa dá sí.
Wọ́n máa dá sí.
Ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Kábọ̀ nítorí pé gbogbo ọ̀rọ̀ tó bá pèèyàn sí gan kọ́ léèyàn máa ń dá sí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọ̀rọ̀ míì wà tó yẹ pé tó bá pèèyàn sí, kéèyàn yá ní, "Ah, eléyìí dẹ̀ ga jẹ̀mí mi lọ.
Ga jẹ̀mí mi lọ.
Ẹ jẹ́ lọ rò owó náà."
Ẹ jẹ́ lọ rò ó.
Kó tó lọ rò owó, kó tó dé, wọ́n ti wá solution sí.
A ní grandma mi tiẹ̀ máa ń sọ nǹkan kan. Kọ́lọ́run bá ń fọ̀run kẹ́ ìyá wọn.
Àmín Èdùmàrè.
Grandma mi á ní tí wọ́n bá sọ lọ, tí wọ́n sọ bọ̀, tí wọ́n kò dé wájú ẹ, ìwọ, Ìjẹ̀bú ló máa fi sọ. Wọ́n ní ìwọ fọ́ e. Eléyìí tó súnmọ́ sí pé sọ pé
Fọ́ e. O ẹrù o.
Ẹrù ìwọ ọrùn o.
Igo àá.
Wọ́n ní sọ pé o, mo ti gbọ́.
Ọjọ́ tí jàpá ti jágbọ́n o, ó gbà.
Ó wà okay. O ní. Wọ́n sọ pé o. Níbi tí wọ́n ti wá fẹ́ sọ pé lágbájá ló sọ báyìí, àwa máa wò.
Àwa máa wò.
Mo sì kọ́ ẹ̀kọ́ yẹn lọ́wọ́ ìyá ìyá mi tí mò ń sọ yìí. Pé gbogbo ọ̀rọ̀ burúkú ìbá kíní kan tèmi ń lé. Wọ́n á pé o ní.
Tó bá ti jẹ́ pé o ti mọ̀ pọ́rọ̀ tó máa fún yẹn problem ni.
A sọ pé o.
Gbogbo ẹ ṣe sọ yẹn gan ni.
Bẹ́ẹ̀ ló ṣe rí.
Ọlá, àbó òrí wá gbọ́. Ẹ ò rárá ilé ẹ. Kí ni ìwọ, kí ló rí sí nǹkan tó ṣe yẹn? Òrí á máa ṣe bí pé òun nìkan lọ́lọ́run dáyé fún.
A sọ pé ah, okay.
Ṣé bẹ́ẹ̀ ṣe rí nìyẹn? Ẹ lọ, ẹ lọ. Oh, ah, network, ẹ jẹ́ kí n súnmọ́ wájú kí n lè receive call yín dáadáa, ó ti lọ nìyẹn. Kọ́ tó máa kà sí ẹ lọ́rùn.
Ẹ ṣe ẹ sọ pé ẹ ah, ń tẹ́ rí nìyẹn, ah, Okay, gbà yẹn.
Torí tó bá wà careful, ohun tó sọ yẹn gangan, Wọ́n máa mú dání, wọ́n wá lọ sọ fún ọlọ́rọ̀.
Sọ̀rọ̀ lọ. Ó ní wọ́n máa mú dání.
Wọn ò wá ní sọ nǹkan táwọn sọ.
Pínpín, wọn ò ní sọ nǹkan sọ.
Wọn ò ní Wọ́n á ní lágbájá sọ pé.
Lágbájá sọ pé.
Ohun tó máa sọ nìyẹn.
Tàmẹ̀dún sọ pé. Làkàṣègbè sọ pé. Ah, ẹ dákun, báwo la ṣe ń lo ẹnu wa? Ẹlòmíì dẹ̀ tún lé léyìí. Ká tiẹ̀ tún kúrò níbi ẹ̀gbẹ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Bẹ́ẹ̀ni.
Èpè ṣá ni ó mọ gbéṣẹ́ rẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n dẹ̀ sọ pé orí ahọ́n wa báyìí.
Àṣẹ ń bẹ ń bẹ.
Àṣẹ wà ń bẹ.
Ah,
Ohun tá a bá sọ fún ara wa báyìí, òun náà la máa máa rí.
Ah, ẹlòmíì á dẹ̀ máa jẹ́rìí èké pẹ̀lẹ́nu. Ẹlòmíì á dẹ̀, mo ti rí èèyàn tó mú Kùránì dání rí.
Kábíyèsí Ọlọ́run.
Tó dẹ̀ ń fi ọmọ ẹ̀ ré lórí irọ́.
Lórí irọ́.
Bẹ́ẹ̀ni, lórí irọ́. Ẹlòmíì náà mú Bíbélì dání. Lórí irọ́. Wọ́n á dẹ̀ máa ṣépè, wọ́n á tún wá, ẹ́, Ọlọ́run, wọ́n á tún fọwọ́ tọ́lẹ̀, wọ́n á dẹ̀.
Wọ́n á tún máa ṣọ, wọ́n á tún gèjè ògún rè.
Irin ni. Bóyá ohun tó máa ń dùn mí jù ni pé wọn ò rí ríìmù táyà gbé gé jẹ rí. Kọ́ gbé ríìmù táyà. Ah, wàláì tàláì sọmọ bí láì làzíláwà. Tí bá parọ́ kí kinní kan ṣe kinní kan, Irọ́ dẹ̀ ni.
Irọ́ sì ni. Ojú orí yín tó kọ̀ọ̀kan lára, irọ́ sì ni.
Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀ ó ti fẹnu ba ayé ara ẹ̀ jẹ́ síbi. Ó lè ní yé ayé òun dá o. Èèyàn sì máa ń gẹ́lì tó ń kọjá.
Bẹ́ẹ̀ ni là ń sọ. Ẹlòmíì bá jí ní jíǹjì ayé ẹ̀ láàárọ̀ kùtùkùtù, èpè ni ó mọ̀ gbéra rẹ̀ ṣẹ̀ sáá.
Wọ́n bá tiẹ̀ gbéra wọn ṣépè, ṣé kò sì dá? Tí ì bá ń ṣọmọ àbọ́kọ.
Ẹni tó gbéra ẹ̀ ṣépè kò ní gbé ọmọ ṣépè, kò ní gbé ọkọ ṣépè, yóò gbé ayálégbé gan, alábàágbé gan.
Wàá gbọ́ ìwọ ọmọ dáadáa yìí láàárọ̀ kùtùkùtù, gbóríire ẹ dìde.
Olórí, olórí dáadáa, ká má sọ ìdàkejì.
Ká má sọ ìdàkejì ẹ̀.
Ẹni tó fi ẹnu ẹ̀ tó fi ń ṣe àdúrà fún rẹ̀ kò tí ì ríre gbámú, kò tí ì ríre gbé jókòó. Ábèlè ń tà sé ẹ̀yin tẹ́ wá ń fi ẹnu tẹ́ fi ń ṣe èpè, èpè rẹ̀bẹ̀ǹdẹ̀ rẹ̀bẹ̀ǹdẹ̀ fúnra yín. Ẹ dákun, gbogbo nǹkan tí à ń fi ẹnu wa ṣe, a kàn ń ṣíra wa létí ni bá ti máa ń sọ lórí ètò ìjíròrò òwúrọ̀ pé kì í ṣe pé a fẹ́ bá wa wí.
Bẹ́ẹ̀ni.
Pé ká kàn ṣíra wa létí sí ohun tó tọ́ àti sí ohun tó yẹ ni. Wípé ẹnu ńlá ni, ẹnu ń pa ni.
Ẹnu ń pa ni. Ẹnu lẹbọ.
Ẹnu lẹbọ.
Olúbọ̀bọ̀ kíríbọ̀.
Bàbá awọ ẹnu.
Ẹnu, ẹnu gan yẹ kéèyàn máa bọ́. Bí èèyàn ṣe ń bọ orí gan kéèyàn máa bọ ẹnu.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Nítorí pé ara àwọn òrìṣà tó wà lára wa tó sì yára pààyàn, tó sì yára tú láyàn, inú ẹnu ló wà.
Bẹ́ẹ̀ni.
Ẹnu wa ó ṣe pàtàkì.
Kú làákàyè, ìyá wa.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Ìyé o, ẹ ti lọ two dimension lónìí. Ẹ ti lọ kí Ọlọ́run. Ẹ ti ṣe, ẹ tún ti ń sọ fún wa nílànà
A jọ ń sọ náà ni.
Ilẹ̀ lọ
A jọ máa ń sọ ni. Ọlọ́run ó jọ mọ́ fún wa sọ náà ni.
Àmín.
Wípé ká mú awọ ẹnu bọ. Ká mú awọ ẹnu bọ. Ẹ jẹ́ ká mú nǹkan tí a máa máa fi ẹnu ara wa pè sí ara wa. Tá a bá jí láàárọ̀, tá a bá kúkú ṣàdúrà fúnra wa.
Àbí?
Ṣèbó kúkú da.
Ah, jíjí tí mo jí láàárọ̀ òwúrọ̀ yìí, orí mi àpérè.
Ire ni.
Jẹ́ n ṣoríire o.
Ire lóní o, orí mi àfiré, ire, ire,
Jẹ́ kọ́mọ mi ṣoríire o. Jẹ́ kọ́kọ́ mi ṣoríire. Ó wà ń tèpè. Èwo lọ̀rọ̀ òdì. Negative words.
Ǹ tí ò da ni, ǹ tí ò da ni. Ẹ jẹ́ ká mú ẹnu, ká mú ẹnu wa ní ká máa kó ní gan.
Ẹlòmíì orílẹ̀-èdè, ah, Nàìjíríà yìí máa dáa títí títí ni. Níbi tá a wà, a jọ wà ńbẹ̀ náà ni. Ah, Nàìjíríà yìí ó dẹ̀ máa dáa jù báyìí lọ ṣá.
Ní ìdàkejì, a sì máa ṣe oríṣìíríṣìí. Ohun tí èmi tí ẹ máa ń sọ fún àwọn èèyàn pé, tá a bá kúkú mú ìwà láti máa ṣe àdúrà fún orílẹ̀-èdè tá a wà yìí, ṣe bó dáa ju pé ká máa gbé e ṣépè lọ. Ìwọ, Ayọ̀gbénu, orin wo lo fẹ́ ká lọ wò nílé? Orin wo?
Ah, ọ̀rọ̀ tá a sọ yìí, a ti mú ti Nàìjíríà wọ̀. Jẹ́ á lọ wo Saheed Òṣùpá.
Tó sọ pé
I pledge to Nigeria, my country. To be faithful, loyal and honest.
Ó dáa. Ṣé bí ẹnu kan náà ni irú bọ́dà mi tí wọ́n fi ń pe ti Nàìjíríà?
Saheed Òṣùpá, Bẹ́ẹ̀ni.
Ara ń tà ń sọ náà nìyẹn. Ẹ̀yin tí wá nílé, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn. Ká lè wo Saheed Òṣùpá, eléyìí tí èkejì mi ní ká lọ wò yìí. Ṣùgbọ́n gbogbo atótónu tá a mú sẹ́nu, òun náà ni pé ẹnu ká máa kó ara wa ní ìjánu. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀.
Ṣe wá lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, èmi àti èkejì mi náà la jọ wà lórí ètò Ọlá àti Ayọ̀ Gbénú. A sì ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọrọ̀ ajé ilẹ̀ wa lọ́jọ́ tìní, àyájọ́ ọjọ́ tá a wà. Lélẹ̀ tó yẹ pé a fi ẹnu, a fi ṣí wa létí kó tó di pé a lọ sí ilé agbára lẹ́ẹ̀kan. Ọ̀rọ̀ tí a máa gbé yẹ̀wò lénìí, ó ní ṣe pẹ̀lú nǹkan tó ń lọ ní àwùjọ wa. A máa sọ̀rọ̀ nípa iná mọ̀nàmọ́ná.
Iná electric.
Electric. Bí àṣà àwọn bàbá wa. Iná mọ̀nàmọ́ná, iná ẹ̀lẹ́tíríkì. Ṣé ìdàgbàsókè ṣó ti ẹ̀ bá ní ìlú tá a wà yìí, ìlú Nàìjíríà? Ṣé ìdàgbàsókè bá iná mọ̀nàmọ́ná? Àbí bá ṣe wà láti ayé ìjọun náà ni la ṣe wà?
Alálùmọ́lẹ̀.
Tí ìdàgbàsókè bá tiẹ̀ wá bá, àwọn àǹfààní wo ni iná mọ̀nàmọ́ná ló ní í ṣe fún ètò ọrọ̀ ajé ilẹ̀ tá a wà yìí? Àwọn ipa wo ló ń kó? Bá ṣe máa sọ ipa tí iná mọ̀nàmọ́ná ń kó, náà la tún máa gbé àwọn àkùdé bóyá tí iná mọ̀nàmọ́ná ń ṣe náà láwùjọ náà, a tún máa gbé yẹ̀wò tí ààyè bá gbà wá ní, tí àsìkò bá gbà wá láàyè, tí àsìkò bá gbà wá láàyè. Èkejì mi, tí a bẹ̀rẹ̀ báyìí, tí a bá ti ń sọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná, wípé ṣé ìdàgbàsókè dé bá ní ilẹ̀ tá a wà yìí lọ́dọ̀ tiẹ̀, kí ló rí sọ sí?
Lọ́dọ̀ tèmi, màá sì nígbàgbọ́ pé ìdàgbàsókè bá iná mọ̀nàmọ́ná. Bó tilẹ̀ jẹ́ pé bóyá kò tíì tó bá ṣe fẹ́ kó tó. Torí tí a bá wò sẹ́yìn, 30 ọdún sẹ́yìn, 20 ọdún sẹ́yìn, bí iná ẹ̀lẹ́tíríkì mọ̀nàmọ́ná bó ṣe tàn kálẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ibi lórílẹ̀-èdè Nàìjíríà nísìnyí kọ́ ló rí nígbà yẹn. Nítòótọ́ àwọn kọ̀ọ̀kan sì lè máa pariwo pé a ní iná dédé bó ṣe yẹ ká ní. Ṣùgbọ́n àwọn agbègbè tí iná ò ká kò pọ̀ tó ti tẹ́lẹ̀. Ní èmi àti ọ̀rẹ́ mi kan à ń yànnàná lórí ọ̀rọ̀ yìí tí mi tiẹ̀ mọ̀ pé òun la máa
tún gbé yẹ̀wò lénìí.
Ó wá ní, ó ní àìrọ́ o, ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà kan kójò máa rọná báyìí, iná máa tàn kalẹ̀, iná máa ń wà, kò sígbà tí ò ń sínú. Mo wá sọ fún un, mo ní nígbà tó ń sọ yẹn, nígbà tó ń sọ yẹn, iye industries tó wà kọ́ ló wà. Iye èèyàn, population, populace tó wà nígbà yẹn, A ti pọ̀ sí, agbègbè ti pọ̀ sí, ilé ti pọ̀ sí, ilé iṣẹ́ ti pọ̀ sí, jáǹtìrẹrẹ.
a sì tún ti pọ̀ sí. Jáǹtìrẹrẹ.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìdàgbàsókè tó ń bá wa ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ ìdàgbàsókè bí a ṣàfojúsùn ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Vision tó jẹ́ pé a yá ìmọ̀ kún ìmọ̀ lọ́dọ̀ àwọn òyìnbó, Àwọn aláwọ̀ funfun, látàrí pé àwọn ìjọba wa, àwọn náà rékè òkun, à ń ṣe òwò papọ̀.
òyìnbó, àwọn aláwọ̀ funfun.
Tó bá wò gan sìn wá rí pé solar system ó ti wà ní Nàìjíríà. 30 ọdún sẹ́yìn, ṣó wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Pín, pín, pín.
20 ọdún sẹ́yìn, ṣó wà? Kò tó bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀hẹ́n. So mo wá sọ fún ará mi yẹn ní pé nígbà yẹn tó ń sọ yẹn, nǹkan ìdàgbàsókè kò tíì dé, Kò tíì pọ̀ tó.
kò tíì pọ̀ tó.
Ohun tí à ń fi iná ṣe kò tíì tó ohun tí à ń lò Nísìn.
tá à ń lò fún sìn. Ó dẹ̀ kí n kín ẹ lẹ́yìn irú ọ̀rọ̀ tí ẹni yẹn sọ wípé tójò bá ń rọ̀, wọn ò ní múná lọ. Ní àwọn ìgbà tí wọ́n ń sọ yẹn náà, tá a bá tún wò sẹ́yìn pé tójò bá ń rọ̀, wọn ò ní múná lọ. Láwọn ìgbà yẹn, tí wọ́n bá múná lọ tán ní àwọn àsìkò yẹn o, odidi ọ̀sẹ̀ kan, Ẹ lè má ì tí ì rí.
a lè má níná.
Ṣé kò wá better kójò máa rọ̀ ńsìn, kán wá mú lọ? Tí òjò yẹn bá dẹ̀ ti dá, kán tàn.
Kán tún mú dé padà.
Ó túmọ̀ sí pé wọ́n ti dáàbò bo iná yẹn, àwọn nǹkan tó múná wá, ẹ̀rọ amúnáwá yẹn, wọ́n ti dáàbò bò pé bóyá kátẹ́gùn kó má lè ṣe jàǹbá fún un àbí nǹkan kan.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ara ìdàgbàsókè náà ni.
Náà ni nígbà yẹn, tára bá sán, àbí tójò yẹn já ìjì tó ṣe, tó iná yẹn kú, tí ò ń ṣe pé wọ́n lọ pa, ewu ni òun ló fi máa fa bí ọ̀sẹ̀ kan. Ṣùgbọ́n nísìnyí tí wọ́n bá ti ń pa, Kó tó di pé ó kú fúnra ẹ̀, Àbó bàjẹ́, àbí kò tẹ̀ jẹ́ pé bóyá wọ́n tiẹ̀ wá pa gan nígbà tó wá rí pé ìjì yẹn wá pọ̀ àbí àrá sán gan, kò ń sábà ń bàjẹ́, kò ń sábà ní ìṣòro bíi tìgbà yẹn.
ó kú fúnra rẹ̀ àbó ní ó bàjẹ́. Bẹ́ẹ̀ni, torí wọ́n ti mọ àwọn ìdàgbàsókè náà ti dé bá. Wọ́n ti mọ ibi tán máa ti lọ. Ní even pàápàá nísìnyí gan, wọ́n ti ṣe àwọn nǹkan sí tó jẹ́ pé èyí tá fi bàjẹ́ á trip off fúnra rẹ̀.
Fúnra rẹ̀ tó bá ti tí jàǹbá bá ti ń bọ̀.
Á kú fúnra rẹ̀.
Á ti para mọ́ fúnra rẹ̀.
Eléyìí tá fi laná gbà ó.
Gbà ó.
Tá bá rí nísìnyí pé ní agbègbè tá wà yìí, àwọn kíná kan laná gbà wò Ó ti dínkù, kò wọ́pọ̀ mọ́.
Ó ti dínkù. Lẹ́yìn àìbìkíáfù.
Tàbí ká gbọ́ pà iná ibì kan jóná, iná ìjọba kan ló fà á, kíní kan, kò wọ́pọ̀ mọ́.
Transformer jóná. Kò wọ́pọ̀ bí ti tẹ́lẹ̀.
Bíi ti tẹ́lẹ̀.
Tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ilé jóná látàrí Ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀bù.
Torí iná. Wọ́n lè ní iná fúlù ni ó jóná lé.
Ẹ Ó jóná ni. A kàn ṣe pàwọ́, a kàn spark, a kàn mú nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀bù káàkiri káàkiri bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀ dáadáa nígbà yẹn.
ló máa jó. Ó túmọ̀ sí pé ara àwọn ìdàgbàsókè tó ti bá iná mọ̀nàmọ́ná, ara àwọn ìdàgbàsókè tó tiẹ̀ tó ti bá iná mọ̀nàmọ́ná tí mo tá a tún lè sọ, tí mo fẹ́ ká yànnàná, òun ni pé láyé ìgbà tá à ń sọ yẹn, ẹ̀rọ iná mọ̀nàmọ́ná ẹyọ kan ni. Tó bá sọ̀rọ̀ generator, olówó ló ń lò.
Ẹ́
Àwọn olówó ló ń lò. Nísìnyí, generator ti wà, inverter ti wà, solar system Ti wà.
Solar system ti wà.
Èwo ló tún ti wà lóríṣiríṣi?
Àwọn fáànù wa, a lè ṣáàjì ẹ̀. Àti láwọn iná bọ́ọ̀bù Rechargeable tá máa tí NEPA bá ti fún wa níná, tá máa charge nǹkan wa tá.
Rechargeable. Tí wọ́n bá sì tí NEPA bá ti múná lọ, á kàn ra ṣá èèyàn sí. Ṣe iná mọ̀nàmọ́ná tún ti tàn.
Ó tún ti tàn padà fún wa.
Ó tún ti ń ṣiṣẹ́ lọ lílè tó jẹ́ pé ara ìdàgbàsókè náà ni tó ti bá ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná.
Ara ẹ̀ ní.
Kì í ṣe gbogbo àwọn oníṣẹ́ ọwọ́ gan-an dára dé iná mọ̀nàmọ́ná tìjọba mọ́.
Irọ́, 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 gbogbo oníṣẹ́ ọwọ́ kẹ̀. Ẹ̀kọ́ ẹ̀ láyé ìsìn tó tiẹ̀ tí wá jẹ́ pé ayé prepaid là ń lò ń sìn láwọn agbègbè kọ̀ọ̀kan tí prepaid ti dé, kò ń ṣe ń pé à ń sọ pé iná mọ̀nàmọ́ná electric tìjọba ó ti kárí dáadáa o.
Kì í ṣe bẹ́ẹ̀.
Kì í ṣe bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ìyàtọ̀ sì ti wà bẹ́ẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ.
Ó ti dàgbàsókè ju ti àtẹ̀yìnwá lọ.
Torí àgbógbò gbàkọ́lá máa sọ pé ìjọba ò ṣe lè, ìjọba ò ṣe lè, ìjọba ò ṣe lè. Èyí tó ń ṣe, ẹ jẹ́ ká sọ.
Ká sọ, bẹ́ẹ̀ ni.
Torí Ní ayé òde òsìn, láwọn ibi tí iná ti dunlẹ̀ dáadáa, wọ́n ń rí lò, irọ́ ò dáa.
Bẹ́ẹ̀ni, mo tiẹ̀ lọ kí ọ̀rẹ́ mi kan lọ́sẹ̀ tó kọjá, ló wá ń sọ fún mi ní àdúgbò yìí máa rẹwà. Mo forúkọ bò wọ́n láṣìírí, ní tòsí wa ń bì náà ni o. Àdúgbò yìí rẹwà kínní kan ni ọ̀rẹ́ mi bá dà, ló bá ní à wípé nǹkan ẹyọ kan tóun tiẹ̀ nífẹ̀ẹ́ sí jù ní gbogbo àdúgbò yìí ni pé iná àwọn ò kí ń lọ.
Ń lọ.
Mo bá ní ẹ̀ẹ́n, ní agbègbè tá a wà yìí nílùú Nàìjíríà.
Àwa yìí kan náà.
Ó ní tó bá tiẹ̀ ti mú lọ níṣẹ́jú 5 báyìí, ó ti pẹ́ jù, wọ́n á ti tàn. Ó ní òun mà ti lọ kó generator tòun, òun ti òun ti Pátì sínú kọ̀rọ̀.
Tí lọ pátì síbì kan. Àyè náà léèyàn kan náà tó sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n jẹ́ ká wo àwọn àgbègbè yẹn. Ṣé iná system tàtìgbà nìna ń lò àbí wọ́n ti ń lo prepaid?
Ah, irú àwọn yẹn, èèyàn á mọ̀ pé wọ́n ti ń lo prepaid.
Ara ìdàgbàsókè tó dé bá iná mọ̀nàmọ́ná nìyẹn.
Wọ́n ti ń lo- Bẹ́ẹ̀ ni, iná mọ̀nàmọ́ná ni. Torí láwọn àsìkò ìgbà kan, mítà là ń wò, mítà là ń rídìí.
Là ń rídìí pé NEPA bá sì dé, bó rídìí bẹ́ẹ̀ gan, ṣó yé wa?
Kò yé wa, wọ́n ṣàgbé bill wa ni.
Kò yé wa. Àbí iná wá wà o, kò wá síná o.
Iná ò sí, Ọ̀pọ̀lọpọ̀ gbà kìtẹ̀ síná.
Á san owó yìí gọbọi ni.
Ẹ̀sán ni.
Lágbára Ọlọ́run.
Ẹ̀sán ni.
Gbogbo tí ń jẹ́ tọ́lọ́run á san.
Ẹ̀sán.
Tó wá rí ìdàgbàsókè tó wá dé bá ètò iná, tó fi di pé a ti fẹ́ máa lo oníkáàdì, a fẹ́ máa lo ní prepaid, tó fi di pé àwọn ibi tí prepaid meter dé, iná ń stable Iná ń dá ń bẹ̀.
Iná ń dá ń bẹ̀.
Tó bá máa àti jẹ́ kó kárí ló nira. Ó mọ̀ pa ti sọ pé a ti pọ̀ sí.
A ti pọ̀ sí ẹ, a máa tún wá máa rọ àwọn ìjọba ní agbègbè yẹn ni kán jọ, kán jẹ́ kó kárí. Nítorí owó ti prepaid náà, ó máa wà lára àwọn àdojúkọ tá a máa sọ. Ó ti gbé sókè báyìí.
Àkógbé o, tariff ti high.
Ẹ̀hẹ̀n, ó ti gbé sókè tó lè tó jẹ́ pé àwọn mẹ̀kúnnù gan Wọ́n ń pariwo. Àwọn mẹ̀kúnnù gan ń kígbe pé à, ẹ dákun, kí ló dé, suffering and smiling lélẹ̀.
Báwo la ṣe fẹ́ san?
Ẹ fún wa ná lóòótọ́ àrílò, ṣùgbọ́n èwo ni gọ́gọ́gọ́ ká lo náà 5,000 láàárín ọ̀sẹ̀ kan.
Ọ̀sẹ̀, à, tí ẹ fẹ́ sọ pọ́sẹ̀ 2.
Ẹ̀hẹ́n, ara àwọn ohun tí àdojúkọ náà tí ìdàgbàsókè iná mọ̀nàmọ́ná ilẹ̀ tá wà yìí tí wọ́n mú dání, ara ẹ̀ náà ni àwọn eléyìí wà. A máa yànnàná ẹ̀. A kàn ń bẹ ẹ̀yin ìjọba wa ni wípé kí ẹ jọ̀ níbi tí a sọ̀rọ̀ dé yìí náà pé kí ẹ dákun, ẹ bá wa
Dìde ìrànlọ́wọ́.
Ẹ ṣàánú wa. Ẹ mójútó ètò ọrọ̀ ajé ilẹ̀ tá wà yìí.
Gbogbo ẹ̀yin àjọ iná mọ̀nàmọ́ná.
Ẹ fi àwọn tí wọ́n lè ṣe, àwọn tí wọ́n lè ṣe, ẹ fi wọ́n síbẹ̀. Ayọ̀gbénu, jẹ́ a dé òkè lọ́hùn. Jẹ́ a dé òkè lọ́hùn ká tún lọ fẹsẹ̀ rajó díẹ̀.
Ó dáa.
Ẹ tí mọ̀ pé ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná náà la mú sẹ́nu léèní, àwọn ìdàgbàsókè tó ti bá iná mọ̀nàmọ́ná ní àsìkò tá wà yìí àti ilẹ̀ tá wà yìí. Orin wo ni ká wá wò báyìí? Ẹ jẹ́ á lọ wo orin bọ́dà mi kan. Òun fẹ́ràn láti máa kọrin fún Nàìjíríà dáadáa. Taiwo Naija. Ẹ jẹ́ ká lọ wo ìkan nínú àwọn orin ẹ̀ tó bá dáa. Taiwo Naija, ká fi fẹsẹ̀ rajó. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, èmi àti èkejì mi náà là ń yànnàná ètò ọrọ̀ ajé ilẹ̀ wa tá a ti mú ẹnu sọ ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní àwùjọ tá a wà yìí àti ní agbègbè tá a wà yìí. Ayọ̀gbénu, bó o ní? Ṣáàfíà ni?
Àlàáfíà ni, a dúpẹ́ fọ́lọ́run.
Ṣé Láṣẹ Ọlọ́run ọba, láṣẹ Ọlọ́run ọba.
Àlàáfíà wa ò sì ní di fíafíà.
Ṣé ìwọ pàápàá ṣó ń gbádùn ara rẹ lórí ètò torí ọ̀rọ̀ tá a mú sẹ́nu yìí ó ṣe àmọ́ bóyá ká mọ rẹ́rìn ni àbí ká fojú ro ni.
A rẹ́rìn, a jíròrò.
Ó di dandan ká rẹ́rìn. Torí lórí ètò ìjíròrò òwúrọ̀, bí ẹ̀rín bí ẹ̀rín, bí ayọ̀ bí ayọ̀, Náà ni ṣe mọ̀ ń ṣe wá láṣẹ lójoojúmọ́.
Bẹ́ẹ̀ni.
À ń sọ̀rọ̀ nípa iná mọ̀nàmọ́ná. Lélè tó jẹ́ pé à ń sọ àwọn ìdàgbàsókè tí iná mọ̀nàmọ́ná tó ti mú bá wa ní ilẹ̀ tá a wà yìí.
Bẹ́ẹ̀ni.
Tó sì jẹ́ pé a ti mẹ́nu dé ibi prepaid meter tó ti gbé wá, tó ti ń jẹ́ kí iná mọ̀nàmọ́ná kó já geere, kó dá.
Bẹ́ẹ̀ láwọn agbègbè tó ti dé.
Láwọn agbègbè tó ti dé, kò sí ẹ̀rí wọn, wọ́n á níná ṣá ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á níná torí wọ́n ti mọ̀ pé owó ló ń sọ̀rọ̀.
Ọbẹ̀ tó dùn owó ló pa.
Bẹ́ẹ̀ ni, owó ló ń pa. Ó túmọ̀ sí pé àwa fún yín. Ẹ jẹ́ ká wá wo eléyìí ná, ká tẹ̀ tó wá lọ sọ àwọn àdojúkọ tó wà nínú àwọn ìdàgbàsókè tó ń dé yìí náà. Ká tẹ̀ tó wá sọ wípé iná, ẹ ń lo prepaid, a máa fún yín ná. Àwọn tí wọ́n lo prepaid, ṣé àwọn èèyàn ṣe wọ́n ṣe Ọlọ́run? Torí àwọn agbègbè kan wà tó jẹ́ pé prepaid meter ò tíì dé rárá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ń ké gbàjarè.
Mi, ṣó ìyá mi wá mọ̀, mi mọ èyí tó peléke nínú owó prepaid àti owó tí tá ń lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó ní mítà kíkà.
Tẹ́lẹ̀ tó ní mítà kíkà.
Ṣé mítà kan sì wà tó ń kà sí ṣá?
Ń rí di ẹni.
Ká ṣá gbà bẹ́ẹ̀. Tí wọ́n mú paper bill, tí wọ́n mú paper wá.
Ń rí di.
Torí ní agbègbè tèmi, àwọn tó sì ń lo paper tí NEPA mú bill wá fún wọn, wọ́n ń sunkún.
Wọ́n ń sunkún gidi. Àwọn gan fẹ́ lo prepaid.
Wọ́n fẹ́ lo prepaid. Nísìnyí, àwọn oní prepaid náà ti ń sọ pé tariff àwọn lórí prepaid ó ti pọ̀ jù, pé ó ti high jù. Àwọn míì dẹ̀kẹ̀rẹ̀, àwọn aráàlú míì, ọmọ ìlú míì, wọn ò fẹ́ kí àwọn oníná mọ̀nàmọ́ná kí wọ́n gbé prepaid wá. Ó wá sábà máa ń ṣẹlẹ̀ tó bá jẹ́ pé tenant, bóyá tí landlady àbí landlord ń gbé pẹ̀lú wọn, tí wọ́n bá ti jẹ owó gọbọi, táwọn oníná mọ̀nàmọ́ná bá ti dé, tí wọ́n bá ti gbé ladder dé, wọ́n á ṣà fún wọn ní nǹkan.
Ní nǹkan.
Wọ́n á kàn rún díẹ̀ mọ́ wọn lọ́wọ́
Tó sọ tó fi parọ́. Ó ní àǹtí mi kan tí wọ́n lọ gbalé. Wọ́n kó délé, fresh tenant. Ló di pé iná mọ̀nàmọ́ná dà, wọ́n ti gé. Kí ló dé? Wọ́n ní ẹni tó kó kúrò ńbẹ̀, Ó ti jẹ 60, 70 ẹgbẹ̀rún.
Kúrò ńbẹ̀. Gbèsè. 300 and kíni.
Ó ti jẹ ẹgbẹ̀rún lọ́nà 80, 80,000. Ẹni tó kó kúrò nílé.
Èèyàn kan nínú flat ẹyọ kan.
Nínú flat kan.
Ló bá sá lọ, ló fẹ́ lọ.
Ló kó lọ. Ná bá ní kí ẹ̀gbọ́n mi tó fẹ́ gbalé yóò kọ́kọ́ san 80,000.
Bẹ́ẹ̀ ni.
Kán tó lè wá bá so ná.
Bọ́n ṣe ń ṣe nìyẹn sìn. Ó dà gan, wọ́n ní tẹ bá dé ọ̀dọ̀ àwọn oníná mọ̀nàmọ́ná ń sìn, wọ́n máa sọ fún yín pé ilé tẹ fẹ́ gbà, ẹ ṣé gbèsè wà ńlẹ̀? Tí gbèsè bá wà ńlẹ̀, ẹ jẹ́ kí landlord àbí landlady kan lọ clear.
Kán lọ clear ẹ̀.
Kété tẹ bá ti kó wọlé báyìí, gbèsè yẹn ó ti di tiyín.
Ó ti di tiyín. Torí èmi fẹ́ sọ pé ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè? Ṣe bẹ́ẹ̀ nìkan ló jẹ owó iná yìí?
Wọ́n ní constitution ni. Wọ́n ní constitution ni. Èmi gan tí mò ń bẹ sọ̀rọ̀ yìí, ó affect mi. Ṣùgbọ́n landlady táwa á ní, ó ṣe dáadáa. Bó tilẹ̀ jẹ́ pé à ń san, wọ́n ń yọ nínú tó bá gbọ́ yé 200 and something. Bẹ́ẹ̀ ni tenant jẹ sílẹ̀ sílé onílé. Tó dẹ̀ lọ, ó tún jẹ owó ilé náà.
Kábíyèsí Ọlọ́run.
Oh, Ọlọ́run máa ṣàánú wa ni.
Ọlọ́run máa ṣàánú wa. Lórí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná yìí náà là ń sọ. Bóyá eléyìí náà a ti ń fi bọ́ sínú àwọn àdojúkọ tó wà nídìí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nítorí iná mọ̀nàmọ́ná lélẹ̀ kò ṣe má ní ni.
Ah, kí là nílò iná fún ọlá?
Ẹ̀hẹn.
Kò sí.
Kò sí nǹkan nílò iná fún.
Ṣé ètò ìlera ìwòsàn là nílò iná fún?
Bẹ́ẹ̀ ni.
Arábìnrin kan náà ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn. Wọ́n wá ń lo oxygen, afẹ́fẹ́ wọ́n lò fún.
Kábíyèsí, níná bá lọ péupéu.
Iná bá lọ, kán tó rí generator tán, ó ti gbẹ́mìí mì.
Kábíyèsí.
Kí là nílò iná fún?
Tí irú iná ò bá lọ nírú àsìkò yẹn, ó ṣe é ṣe kí irú arábìnrin yẹn sì wà láyé.
Pé kó ṣì wà láyé. Ṣé ètò ìgbafẹ́ a ti ń súnmọ́ ìrànlọ́wọ́ tí iná ń ṣe fún ètò ọrọ̀ ajé nìyẹn o.
Ẹ̀hẹn. Bẹ́ẹ̀ ni.
Ṣé ìgbafẹ́ là nílò iná fún? Wo ilé iṣẹ́ wa ń bí báyìí, ó mọ iye ìgbà tá a ti tan generator lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá yìí, ṣé iná kọ́ lẹ máa lò?
Iná ni. Bí àwọn ẹ̀gbọ́n àwọn gan ò ní iná, wọn lè rí wa wò.
Gbogbo àwọn Wọ́n lè rí wa wo. Gbogbo àwọn tourist centers nǹkan nǹkan tá à ń lọ, tá à ń ṣe gbogbo ẹ̀, wọ́n ń lo iná.
Iná ni, iná ni gbogbo wọn ń lò.
Iná ni gbogbo àwọn ilé ìgbafẹ́, joint, cinema houses, gbogbo ẹ̀ iná ni.
Iná ni gbogbo àwọn oníṣẹ́ ọwọ́. Ǹjẹ́ a gbé tailor wá síbí? Ta ní ẹ jọ̀ kí làdojúkọ? Ó ní iná ni.
Ó ní iná ni.
Ó ní iná ni àdojúkọ táwọn ń rí. Bẹ́ẹ̀ bá gbé barber wá, bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ ẹ̀, yóò pé iná ni.
Ọlá, oní recharge card ó ń lo iná. Torí pé nísìnyí wọ́n ti ń ta recharge card lórí fóònù.
Bẹ́ẹ̀ ni.
Bí ó rí iná fi charge Tó bá ra petrol lára jù, ó máa short.
Tí ó fi ṣáàjì fóònù. Yóò short, èrè èló ló wà lórí recharge card?
Àhẹ́, tí ó fi gbogbo ọjọ́ tan generator, oní pure water, oní ice block.
Múrí kan. Bẹ́ẹ̀ ni, ẹni tó ń ta pure water yóò ṣàtòmí tútù.
Yóò tomi tútù.
Bó bá sì rí omi tútù tà, o ò lè rí customer.
Kò sí. Welder.
Kò sẹ́ni fẹ́ mu omi gbóná.
Kò sí. Welder, ó ní ìdíná gidi.
Ah, àwọn welder wọn tiẹ̀ gbọ́dọ̀ lóná. Nítorí ẹ̀rọ amúnáwá wọn tí ò bá ṣe eléyìí tó ṣe jọ̀ràn báyìí, wọn ò ní lè fi ṣiṣẹ́.
Gbáǹkọ́gbì ni. Wọn ò ní lè fi ṣiṣẹ́.
Àfi kán dúró de iná tí mọ̀nàmọ́ná ti jọba.
Ìjọba bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ̀, bí technology ṣe ń dàgbà sí ní àwọn irinṣẹ́ oríṣiríṣi táwọn oníṣẹ́ ọwọ́ fi ń ṣiṣẹ́, àwọn industries, àwọn companies ńláńlá ló ń tóbi sí.
Bẹ́ẹ̀ ni. Ló ń tóbi sí.
Láyé ayé ìgbà kan ni carpenter ò nílò iná, nísìnyí carpenter ti nílò iná.
Yóò lo iná, yóò lo iná.
Wọ́n ti ń lo àwọn irinṣẹ́ tó ń lo iná.
Bẹ́ẹ̀ ni, tó ń lo iná.
So
Ó túmọ̀ sí pé kò sí nǹkan tá a tiẹ̀ fẹ́ ṣe tá lè pè ní ohun amáyédẹrùn.
Kò sí.
Ohun amáyédẹrùn tí ò ní lo iná.
Kò sí.
Iná mọ̀nàmọ́ná, òun làwọn ń sọ pé kò ṣe é má ní ní iná.
Ṣe má ní o.
Fún ẹ̀yin ìjọba, kò gbọdọ̀ wọ́n jù.
Bẹ́ẹ̀ ni.
Nítorí ètò ọrọ̀ ajé wa là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí iná mọ̀nàmọ́ná bá wọ́n jù, tó sì jẹ́ pé gbogbo wa la nílò ẹ̀.
La nílò ẹ̀.
Ó túmọ̀ sí pé àwọn ohun tá à ń rà yóò máa gọbọi ni.
Ó máa gọbọi. Ìyá tó ń lọta gan nílò iná. Ẹlẹ́rọ ọlọ́ta ó nílò iná.
Ó nílò iná.
Torí tó bá fi gbogbo owó ra petrol tán, orí aráàlú tó lọ ń lọta, náà máa ṣẹ́ owó yẹn lé lórí.
Bẹ́ẹ̀ ni. Ọrùn wa náà ni ó padà sí.
Ọrùn wa ló máa wà. Èèyàn tó ń ta omi, ó nílò iná. Tó ń ta omi ládùúgbò, ó nílò iná.
Nítorí òun náà yóò fa omi sókè.
Máa fa omi sókè. Tó bá dẹ̀ wọ́n, yóò wà lọ́rùn wa náà ni.
Bẹ́ẹ̀ ni, mọ̀ pé báàfù kan tó yẹ kẹ́ pọn ní ₦20, ó ti di ₦50.
50 naira ni. Pure water ti di méjì ₦50 sí. Iná yìí náà wà lára àwọn nǹkan. Tẹ bá wádìí lọ, tẹ bá wádìí bọ̀, wọ́n á ní Tó bá yẹ pé ó ní prepaid meter náà ń lò, wọ́n á ní owó gan ti gọbọi. Tó bá lè yẹ pé náà paper bill náà ni wọ́n mú wá náà, wọ́n á ló ti gọbọi. Kò wá mọ́ gbogbo àwọn nǹkan míì náà tó tún ti ṣàkúnlélẹ̀ àwọn materials nǹkan kan tí wọ́n ń lò. Orí aráàlú ló ń padà.
Òun náà ló tún wá máa mú wa lọ síbi epo bẹntiró. Tó jẹ́ pé nígbà tá a bá ti rí iná, a ṣá lọ ra bẹtiró.
Bẹ́ẹ̀ni.
Tá bá sì ti lọ ra bẹtiró, wọ́n sọ pé bẹtiró gan tó ti wọ́n, ó ti ń wọ́n. Kò wá rí pé gbogbo ẹ̀, báwo la ṣe ní máa sọ pé depression lọ́tùn, depression lósì. Ẹ dákun ẹ̀yin ìjọba lórí ètò ọrọ̀ ajé ilẹ̀ wa tá a mú sẹ́nu. Eléyìí tó jẹ́ pé iná mọ̀nàmọ́ná láyọ̀nàná lè ní kí ni àwọn ìdàgbàsókè tá a ti rí pẹ̀lú iná mọ̀nàmọ́ná? Kí ni àwọn àkùdé tí iná mọ̀nàmọ́ná pàápàá tó ti mú dé bá wa? A sì ti yànnàná gbogbo ẹ̀ náà ní àwọn ibi tí a lè mú ẹnu dé lọ́jọ́ tèní. Gbogbo àwọn ibi tí a mẹ́nu dé lénìí, a tún mẹ́nu dé bẹ̀ ní ọjọ́ iwájú. Torí wọ́n ti ń ṣẹ́jú sí wa nínú ilé agodo pé Ọlá àti Ayọ̀ gbénú èyí tí a ti sọ náà, náà ní ń jẹ́ Náà ní ń jó òun.
Ó tó wò tó yín tó.
Bẹ́ẹ̀ dẹ̀ re ara sì ń ká àwa ni.
Bẹ́ẹ̀ni.
Ìpè ẹ̀ ká yànnàná ẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ yín lẹ wà nílé lẹ́yìn tí àtẹ̀jíṣẹ́ sí wa wípé ọ̀rọ̀ náà mọ̀nàmọ́ná ilẹ̀ tá wà yìí ó tojú sú yín, prepaid kò ṣe é kán lò, Mítà, mítà àti oníkíkà ìyẹn gan-an, nǹkan tí ẹ lò ni wọ́n ń gbé wá.
Owó ti gọbọi. Ẹ̀mí ò gbé mọ́. Wọ́n ń gbé wá.
Àwọn ìjọba náà wọ́n dẹ̀ ń gbọ́ báwa náà ṣe ń ṣe àtótónu ní ipa tiyín lénìí wípé wọ́n á wá nǹkan ṣe sí i, wọ́n á wá nǹkan ṣe sí i. Ẹ̀ ń gbìyànjú bá a ti sọ, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú náà ló sì ní Tẹ̀síwájú, tẹ̀síwájú.
Ló sì nílò ìtẹ̀síwájú.
Ọ̀rọ̀ ìmọ̀ràn kan tí èmi lè sọ nìyẹn. Ṣé ìwọ náà ní ọ̀rọ̀ ìmọ̀ràn kan tó fẹ́ sọ ká máa fi yẹn dágbére?
Ohun tí màá sọ náà ni pé a rọ gbogbo àwọn aláṣẹ, àwọn olùdarí, pàápàá jùlọ lórí èyí tá a sọ lónìí, iná mọ̀nàmọ́ná tí ó kù díẹ̀ kù díẹ̀ káàtó, pàápàá jùlọ àwọn ibi tí ó yẹ kí prepaid meter, torí a ti gbà ń sìn pé prepaid meter la fẹ́ máa lò ní orílẹ̀-èdè yìí.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ jọ̀ọ́, kẹ́ jẹ́ kó dé bẹ̀. Gbogbo àwọn
Ẹ jẹ́ ó dé bẹ̀. Ẹ jẹ́ ó kárí.
Kó kárí, kó kárí gbogbo àwọn ọmọ lẹ́yìn náà tó ń pín kínní káàkiri, àwọn kan wá tún máa gbowó kó bẹ́ẹ̀.
Ìmí gan wá sọ pé à, ó ti wọ́n jù. N tó sì jẹ́ pé ọ̀fẹ́ lẹ fún àwọn kan.
Wọ́n á tún máa gbowó kó bẹ́ẹ̀. Àwọn kan á nú nǹkan mọ́ yín lọ. Bọ́n tí ẹnu mọ́ yín lọ́wọ́ ẹ̀yin lẹ máa béèrè. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó kárí kára ó lè tu mùtúmù wa.
Kára ó tu tilé toko, ó tu tẹbí tará tọ tí gbogbo wa pátápátá.
Ara ó sì tù wá láṣẹ Èdùmàrè.
Ó yá, jẹ́ ká máa dágbére fún àwọn ará ilé lọ́jọ́ tèní.
Àwa ń lọ, ó dìgbà ó ṣe.
Yes, yes. Ká má fi ikú yára wa, ká má fàrùn Ah, ọ̀rẹ́ mi, mo rí pé ńgbà mo gbọ́ pé à ń lọ, ó fò ní.
Ó ga ọlá.
Chai!
Ó yé ẹ.
Ọmọbìnrin títí ṣe atótónu látòtò rẹ̀.
Ó yé ẹ.
Gbogbo itọ́ ti gbẹ.
A dúpẹ́ fọlọ́run. Kémi máa fèyí ṣèlọ lápá àtèmi lọ́jọ́ tòní. Èmi àtẹ̀yin a ò ní lọ alọ́ọ̀dẹ láṣẹ Èdùmàrè.
Àìlọ́ ìdè láṣẹ Ọlọ́run.
A máa wá, a ó máa bá yín, ẹ̀yin náà ó sì máa rí wa láṣẹ Èdùmàrè lọ́lá Olúwa. Ẹ̀yin fẹ́ pàdé mi lórí ẹ̀rọ alátagbà Instagram yẹn, lọ sórí Instagram handle @ayọ̀ngbénu_alága, ayọ̀ngbénu underscore
Underscore alága.
Ọlá.
Ó ní ń bọ̀ sọ ni ayọ̀ngbénu underscore underscore alága. Ẹ ṣé òkú àtótónu látàárọ̀. Ọlọ́run àkókò máa fi ṣẹ́yìn wa láṣẹ Ọlọ́run bá a ní ṣiṣẹ́ ṣe Lágbára Ọlọ́run.
Àmín.
Ó dá wa lójú pé ẹ ti rí ẹyọ kan náà tàbí méjì gbámú nínú gbogbo eléyìí tá a ti ń sọ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò lénìí. Ẹ sì mọ̀ pé torí ìgbádùn tiyín, torí kẹ́yìn náà kẹ́ lè kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì làwa náà ṣe jókòó síbí báyìí tá à ń ṣe àwọn àtótónu. Inú wa dùn pàjọ ṣètò tèní. Ẹ̀yin náà la máa dé bá bí èkejì mi ṣe sọ. Orúkọ mi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayálúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Tẹ bá báyìí báyìí mi náà pàdé @Ọ̀nàbàjọ Ọláwálé lórí Instagram, lórí YouTube, lórí Twitter, lórí Facebook @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, ṣẹ́rí lè ó ṣe pàtàkì. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ìpolówó ọjà, ó ní àgúnmu òwò.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá bá wa dòwò pọ̀.
Àgúnmu tó dájú. Tó dájú jù láyé.
Àgúnmu tó ṣú ọ̀fun.
Ìpolówó ni.
Ṣọ́rẹ́sì àgúnmu.
Ẹ ń ṣe nǹkan lábẹ́ ilé, ẹ̀ ń pò pọ̀, ẹ̀ ń ṣe kínní, ẹ jẹ́ káwọn èèyàn rí kán gbé sí gbàgede.
Ẹ já bá yín kó gbogbo tẹ̀ ń sè, tẹ̀ ń tà, Bá yín kó síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Ẹ̀yin náà ẹ máa wá yìn wá wípé a ṣe pẹ̀lú yín. Ẹ kó gbogbo ìpolówó ọjà yín wá fún wa. @KaftanTVYorùbá náà ní gbogbo social media handle wa pátápátá. Ẹ ti àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, a máa rí i. Kí dùn kó pọ̀ o, ṣókí ni ọbẹ̀ oge àti ń dágbére náà ni Ayọ̀gbénu. Ó dà pé eré àtayọ̀ náà láti fi pàdé wọn nígbà tá a bá tún padà wá.
Lágbára Ọlọ́run.
Ó dàbọ̀, dìgbà kan náà.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ kí máa fi lè kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.